Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi tẹ̀ ń wò mí káàkiri àgbáláyé. Ẹ wò, ẹ yẹ ká tiẹ̀ sì fi kíkí sẹ̀gbẹ́ lẹ̀, ká fi kíkí sẹ̀gbẹ́ kan náà. Ẹ wò, nǹkan ti ṣẹlẹ̀ o. Ẹ̀yin tí ẹ bá lọ́mọ ní Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin tẹ bá rówó ọmọ yín ní school, tọmọ yín serve lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, màá rọ̀ yín kẹ́ tètè pé ọmọ yín kó máa bọ̀ nílé. Ìdí àtìtúmọ̀ á ti ẹ̀gbọ́ pé àwọn ọmọ wà on strike báyìí wẹ́, àwọn ọmọ yunifásitì nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin tọmọ yín serve, ẹ̀yin àwọn tí mo ní message pọ̀ fún ọ̀rọ̀ point bíi abi márùn-ún bọ̀ kí sáré sọ, torí lè jẹ́ like life and death. Ẹni tí ó bá dé ìtì kù, gbogbo ọ̀nà téèyàn bá lè gbà láti má jẹ́ kó kú ló jẹ́ kéèyàn gbà. Àwọn Nigerian government, wọ́n ti sọ wípé àwọn ọmọ yín corper, àwọn ò lè máa san 33,000 fún wọn lásán láì ṣe kankan. So therefore, wọ́n ní àwọn corper máa wà lára àwọn tó máa kó lọ jagun. Video evidence wà. Àwọn corper, àwọn ọmọ ọlọ́mọ tẹ́ kọ́ bọ́ ṣe ń lò wọ́n, tẹ́ tí ẹ̀kọ́ bọ́ ṣe ń jagun, ṣé pressure, right turn, left turn, about turn, ṣé ìyẹn lọ́fẹ́ lọ fi jagun? Ẹ̀yin òbí tẹ́ bá mọ̀ pé ẹlẹ́mìí ọmọ yín lò, tẹ́ mọ̀ pé nífẹ̀ẹ́ ọmọ yín, ẹ tètè ní kíákíá, ní wàrà ṣàṣà bí mo ṣe ń bá yín sọ yẹn, má jẹ́ òtútù. Ẹ tètè pé gbogbo àwọn ọmọ yín tó máa ń serve káàkiri Nàìjíríà, ilẹ̀ Haúsá ní, ilẹ̀ Ìgbò ní, ilẹ̀ Yorùbá ní, ẹ pè wọ́n pé anytime tó bá send message sí wọn pé kọ́ wá pàdé bí kọ̀ọ̀kan má lọ, kọ́ má lọ. Gbogbo àwọn ọmọ yín, anywhere tó bá ti ń serve, ẹ sọ fún wọn wípé tó bá possible gan, kọ́ máa bọ̀ nílé báyìí, torí pé wọ́n lè parọ́ fún wọn pé kí wọ́n kọ́ àṣẹ búùsì bí kan. Irọ́ ni o, wọ́n kó wọn lọ sí Niger Republic ni o. Ah ah, kí ló dé tí àwọn ìjọba wa ní Nàìjíríà, kí ló dé tí wọ́n tiẹ̀, kí ló dé tí wọ́n wicked báyìí? As in, ah ah, kí ló dé tó jẹ́ wípé wọn ò ní human feeling kankan lára wọn? Tiẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ nípa bí amọ̀ ni wọ́n. Ah, ọmọ tóbi jìyà lórí ẹ̀ láti primary school, primary one, primary two, primary three, primary four, primary five, ẹlòmíì tún ka primary six, ẹlòmíì wà ó ka kíláàsì kan lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta, ó tún bọ́ sí JS 1, JS 2, JS 3. Ẹlòmíì wà, ọdún 5 ló fi ka JSS 1 to JS 3, kò dúró ń bẹ̀, ó tún bọ́ sí SS 1, SS 2, SS 3. Ọmọ mi wà, ọdún 5 ló tún fi ka SS 3 yẹn. Inú òfin nínú ọ̀la lọmọ pàǹdọ̀ ẹlòmíì ti dàgbà nu wọn. Ẹlòmíì kọ JAMB lẹ, èmi mọ àwọn tó kọ JAMB lẹ́ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n tó mú wọn. Èmi mọ àwọn tó kọ JAMB lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀márùn kí wọ́n tó mú wọn. Wọ́n wá jàjà mú wọn tán. Gbogbo wa dẹ̀ la mọ̀ pé system Nàìjíríà ò ṣiṣẹ́. Wọ́n wá mú wọn ní JAMB, wọ́n tún lọ ṣe post JAMB, wọ́n wọlé, wọ́n ṣe year one, year ẹ̀ mọ̀ pé four semester, year one lásán. Student mi wà tó jẹ́ pé ASUU strike ti ba ayé ẹ̀jẹ̀. Ọmọ mi lò 6 months ní school, 6 months nílé. Ọlọ́run tún bá ṣe, ó tún ṣàmórí mú kó bọ́ sí 200 level. Láti 200 level sí 300 level. Ọmọ mi wà, ó lo 8 months nílé, kó lo 4 months ní school. Ọlọ́run tún wá bá ṣe, ó wá promoted, kò ní carry over, gbé lọ fún ìyàkíní pé ó gbọ́ ẹ̀ lọ fún kó pin. Okay. So ọmọ mi láti 200 level to 300 level, kò ní carry over. Kọmọ mi tún bọ́ sí 400 level. Àwọn káwọn mi wà tó jẹ́ medical doctor tó máa ń lo 12 years. Kọ́mọ wá ṣe gbogbo yẹn, kó wá fẹ́ lọ serve, ẹ wá ríbì kankan tó da tẹ́lẹ̀ fi wọ́n á Tiẹ̀ sọ pé okay o, accepted pẹ̀ fún wọn ní 33,000, 33,000 tí Nàìjíríà government fún àwọn corper, kí ló wúlò fún ní Nàìjíríà lè ní yìí? Ẹ wá sọ pé okay o, àwọn National Assembly kí wọ́n kúrò níbẹ̀ o, káwọn tó jẹ́ political science student lára àwọn corper kọ́ lọ take over, tàbí àbí kẹ́ ẹ sọ pé senatorial district, gbogbo ẹ̀yin senator o, ẹ lọ sinmi nílé o, kí ẹ kó àwọn corper lọ bẹ̀ o. Ẹ wá ní ẹ fẹ́ kó àwọn ọmọ ọlọ́mọ lọ sí Nìjẹ́ kó lọ jagun. Kó lórí burúkú ọ̀gá mi tó sọ̀rọ̀ yìí, ṣé tí ọmọ ìyá ẹ̀ bá wà bẹ́ẹ̀, kò lè dùn mí fún yín? A ti sọ fún yín pé ẹ wo àwọn ará bíi, wọn ò ní ìfẹ́ wa rárá. Àbí ṣé tí ọmọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣé tọmọ wọn bá wà lára àwọn tó ń serve nísìn, ṣé ó máa ní pé káwọn corper kọ́ wa lọ jagun? Ìyá wa Olúrẹ̀mí Tinubu, ṣé tọmọ yín àbí àkọ́bí yín Ṣèyí, tí Ṣèyí tó bá jẹ́ pé Ṣèyí serve lọ́wọ́, ṣé máa ní kó wà lọ jagun? Tí gbogbo àwọn ọmọ yín tẹ bí láyé lọ́run, tó bá yẹ pé wọ́n serve lọ́wọ́, ẹ máa ní kó wà lọ jagun? Àti ọ̀gá mi tí ó ṣẹnu sọ̀pà yẹn, ṣé tàkọ̀ bí ẹ̀ tó bá wà náà tó ń serve, á ní kó wà lọ jagun? Ẹ̀yin abiyamọ ayé, mo fi àsìkò yìí fi ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé tẹ́ wà ní Nàìjíríà báyìí báyìí, tẹ́ ẹ̀yin òbí tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ wà lẹ́yìn odi, tẹ́ anywhere tẹ́ bá wà in all over the world, tẹ́ mọ̀ pé lọ́mọ tó ń serve ní Nàìjíríà, ẹ tètè gbé fóònù yín kẹ́ pè ẹ lò lágbájá, bó ló wà? Ṣé campground ló wà ní? Ṣé ilé tí mo gbà fún ẹ ló wà ní? Ṣé ilé tó gbà ló wà ní? Anytime táwọn ọ̀gá yín bá pè yín, tó bá ní wọ́n fẹ́ pé kẹ́ pàdé níbì kan, ò gbọ́dọ̀ lọ. Ìkírú madness wo nìyẹn? Ẹni ẹ báwọn senate tí wọ́n bá sign kí àwọn army lọ, àwọn corper máa lọ bẹ̀. That word is very very, it shows that this statement tí ọ̀gá mi sọ yẹn, it shows how useless Nigeria education is. It shows how useless the future of Yoruba youth is. Torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀ ní káwọn ọmọlọ́mọ tí wọ́n ṣe parí NYSC, ọmọ mi wà, ìyá ẹ̀ ṣalábàárù tó fi ka láti primary school, tó fi ṣe tán, tó fi dẹni tó ń serve. Ìyá ọmọ mi tó rán ní school, ó ti kú kọ́mọ yẹn tó ṣe tán. Bàbá mi wà, àtìyá bàbá mi wà, ọ̀kadà ló ń wà tó ń send owó sọmọ ẹ̀ tó ń serve. Àbí kí ni 33,000 tẹ̀yìn ìjọba ń fún wọn ràn? Ẹ wàá rí nǹkan gidi tẹ wá ní kọ́ wa lọ ṣe ju ń pé kọ́ wa lọ jagun lọ. Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ dira, ọmọ Yorùbá, níbi tí a bá dé yìí, ẹ já lọ dira. Wenger ti wà ní Niger Republic, for your information. Wenger Group, Russia machineries, wọ́n ti dé sí Niger Republic báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, torí pé ọmọ pé Nàìjíríà lè fẹ́ dẹ mọ́, kọ́mọ̀pọ̀ lè fẹ́ dẹ mọ́. Ẹ lọ, ẹ̀yìn tó gùn bá yé, ẹ lọ ṣògùn sára gidi gan, ẹ lọ dúró tán, ẹ lọ dira, ẹ lọ dira. Àsìkò tá a wà kò ń ṣàsìkò tó máa jẹ́ kẹ́nìkan máa tàn ẹ́ o. Nigeria is stylishly destroying the future of the youth so that they will not compete with their own children. Ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn, a rí nírí wípé àwọn ìjọba Nàìjíríà, wọ́n ń fi ọgbọ́n gbọ́n, wọ́n fi ń pa career àwọn ọ̀dọ́ so that wọn ò ní wá contest pẹ̀lú àwọn ọmọ tiwọn, wọn ò ní wá bọ́ ọmọ wọn fi gagbága. Àbí ṣé gàtí òjọ gàtí? If Tinubu children is among the NYSC, will he say corper should join soldiers to fight war? It shows how useless education and youth future are in Nigeria. Fún ẹ̀yin tí ẹ̀ tí gbọ́, bóyá ìjẹ́ ti gbọ́ pé kí ni ẹ́ Pé kí ni? Ǹjẹ́ ti gbọ́ pé kí tribunal ti sọ̀rọ̀? Tribunal ti sọ̀rọ̀, tribunal ti yọ Tinubu. Tribunal ti sọ wípé, tribunal ní Tinubu ò ní sí lára rerun ballot. Bóyá ẹ ti gbọ́, ẹ jẹ́ n kà, ẹ jẹ́ ń bá yín kà síta. Bí mo ṣe rí news yẹn, mo sáré, kódà pé mo send ẹ̀ sí ẹnìkan. Ẹ jẹ́ n sáré wá, mi máa gbé jáde fún yín. Ìlú ẹ̀kọ́ ló wà o, mo ń bọ̀ nà. Oh fuck, orí fóònù tí mo fi ń ṣe live program yìí ló wà, orí fóònù yìí ló wà. Ẹ jẹ́ kí n fẹnu sọ fún yín. Wọ́n ní Tinubu ò ní sí lára rerun ballot tó bá fẹ́ rerun nísìnyí báyìí. 100%, sorry, sorry, torí mi ṣọlọ́run, 70% assurance ti wà kó máa yọ Tinubu. Yes, 70% assurance ó ti wà kó fẹ́ yọ Tinubu nísìnyí báyìí. Kí ló wá dé tí Tinubu òkú lè fẹ́ kan pín Nàìjíríà? Tí Tinubu bá declare separation of Nigeria, kí Yorùbá lọ, kí Igbo lọ, káwúsá lọ, tá bá ṣe gbogbo léyìí tí mò ń sọ yìí, ah, Tinubu will be praised forever. Gbogbo ọmọ Yorùbá ló wọ́n máa ṣèrántí Tinubu. Ṣùgbọ́n ọdún náà tí wọ́n bá ṣe náà, a máa ṣèrántí wọn o, but it's just that he will be at the bad side of the story and he can save himself from being in the bad side of the story. Ẹ̀yin náà wo gbogbo àwọn nǹkan tó ń lọ yìí. Ṣé bẹ́yìn ṣe ń wo ọ̀rọ̀ tó ń lọ yìí, ṣẹ́yìn rò pé Nàìjíríà ò ní pín? Nàìjíríà ti ń pín already. Ẹ rí i pé gbogbo àwọn northerners leaders, ẹ̀yìn àwọn Nìjẹ́ ló wà, torí wọ́n mọ̀ pé family àwọn ni. Tinubu ni wọ́n ń tì, wọ́n ti Tinubu ni. Tó bá ti Tinubu tó máa padà lẹ́yìn ẹ̀. A tún gbọ́ pé wọ́n ní Senator Yayi. Ẹ jẹ́ kí n sáré ka kíní yẹn fún yín, kí n kà á kí a gbọ́. Wọ́n ní kẹ́lẹ̀ mọ̀ pé olówó nìkan ni security wà fún ní Nàìjíríà. Ẹni tí ó bá ti ṣolówó kò ní security ní Nàìjíríà yìí ni o. Koiki Media, ibẹ̀ ni mo ti rí blog yẹn, Koiki Media website. Tẹ bá fẹ́ máa gbọ́ latest, kẹ́ máa lọ sí Koiki Media website, www.koikimedia.com. Òun mo fẹ́ gbé jáde fún wa. Honourable Solomon Yayi, wọ́n pa ọ́ pa aide ẹ̀, ara àwọn security tó ń ṣọ́, wọ́n yìnbọn pa, which means pé ọ̀nà ẹ̀ pé senator yẹn gbọ̀ngbọ̀ngbọ̀n ni wọ́n target. Mo jẹ́ àtìkà: Yayi senior aide shot dead in Lagos, dumped by roadside. Ṣé gbọ́? Yayi senior aide shot dead in Lagos, dumped by roadside. Ẹ imagine. Ẹ jẹ́ nǹka ti wẹ́ngà yẹn fún yín kí ẹ gbọ́. Mo tún rán yín létí fẹ́yìn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ wọlé, tẹ́ ẹ̀ gbọ́ àwọn nǹkan tí mo sọ láti bẹ̀rẹ̀. Ẹ̀yin tí ẹ bá lọ́mọ tó ń serve lọ́wọ́ báyìí báyìí, tẹ́ lọ́mọ tó wà ní NYSC, ẹ pè wọ́n kọ́mà. Òkè òkè ó ti ó kù kí sáré kà fún yín. Breaking: war inevitable as Russian mercenary Wagner Group instructors reportedly arrive Niger Republic ahead of ECOWAS deadline. Ṣé ń gbọ́? War inevitable as Russian mercenary Wagner Group instructor reportedly arrive Niger Republic ahead of ECOWAS deadline. Multi-source have reported the arrival of Wagner instructor in Niamey, the capital of Niger, following the recent coup d'etat. The Wagner Group, under the leadership of Yevgeny Prigozhin, has landed the coup plotter has lauded the coup and suggested its readiness to support the coup plotter despite the widespread of condemnation from the international communities, including African states. The Russian mercenary leaders Prigozhin expressed a distinct perspective on the situation. Prigozhin celebrated the Niger coup on social media, where he blamed the situation in Niger on the residual effect of colonialism. He also made claim without providing substantiated evidence that Western nations were sponsoring terrorist activities in the country. Niger, a former French colony, was one of the few democracies in the region prior to the recent coup. Ẹ̀yin náà, wo nǹkan tó ìlérí Ọlọ́run kò ní lọ láìṣẹ. Máa bí máa wò ó tiẹ̀. Bẹ́ẹ̀ ni àwa náà mọ̀ pàṣípò tó ní, àwa náà mọ̀ pàṣípò tó ní, ṣùgbọ́n èmi ní kémi tètè jáde wá pariwo torí bí mo ṣe gbọ́ tàwọn NYSC yẹn, èèyàn gbọ́dọ̀ kọ̀ dákẹ́, èèyàn gbọ́dọ̀ dákẹ́, tó dàbí ìgbà tó bá fẹ́ rán àwọn ọlọ́mọ sí ìrìn àjò àìdé corper tó jẹ́ pé biro àtìwé ló ń lò. Ṣé right turn, left turn, left turn, about turn, about turn, at ease, attention, at ease, right turn, left turn, about turn, back turn, for kìíní kan turn, forward march, slow march. Ṣé yẹn lọ́ fẹ́ fi jagun? Ẹ̀yin abiyamọ tí ẹ bá mọ̀ pẹ̀lú ọmọ ní Nàìjíríà, kódà gan ẹ kí lè pe gbogbo àwọn ọmọ yín tó bá wà ní student union, kọ́ má bẹ́ anybody jáde lọ sí ní Niger Republic o, kọ́ má lọ fẹ̀mí wọn ṣòfò, torí nǹkan táwọn army yẹn sọ ní Niger, wọ́n ní any military tó bá wá sí Niger, wọ́n ní wọ́n máa pa wọ́n on arrival. Wọ́n ní bọ́ bá ṣe wọnú border Niger báyìí, wọ́n ì tí ní balẹ̀ tó máa ti finish wọn. Gbogbo wa la gbọ́. So anybody tó bá lóun fẹ́ kó ọmọ yìí lọ síbẹ̀, ẹni káwọn náà lọ kó àwọn ọmọ wọn. Ṣé ti rí ìdí tí àwọn olóṣèlú yìí tó ṣe jẹ́ wípé tó bá ti wọlé fún any position báyìí, wọ́n máa kó ọmọ wọn kúrò lù ní, because kò sí bí system ṣe fẹ́ affect ọmọ wọn. Torí ẹ̀ ni wọ́n kàn ṣe ń sọ nǹkan tó ń wù wọ́n. Ṣé tó bá jẹ́ pé ọmọ Tinubu, ọmọ Shettima, ọmọ chief of army defence, chief of army staff, chief of navy staff, chief of ẹmọ, gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gbogbo àwọn tó ń ṣòfin, kọ́mọ wọn wà ní Nàìjíríà kò máa serve. Ẹ sọ fún wọn ní Nigeria has jettison the idea of using military approach against Nigeria Republic military. Ọ̀ ó dà. So tí gbogbo wọn bá lọ́mọ nílùú yìí, ìyà tó ń jẹ wá yóò ní máa jẹ wá, torí ọmọ kan máa affect àwọn náà. Torí ẹ̀, ká tó pajú pẹ́, wọ́n á ti gbé ọmọ wọn fò lọ sílùú òyìnbó. Ẹ wo ìjà tí Niger Republic ń jà yìí, ṣèbí torí pé ó yà wá kú ni, torí pé àwa tí à ń pera wa ní Nàìjíríà, orí ọ̀pọ̀lọpọ̀ wa kú ni. Tí ó bá rí bẹ́ẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, kò sí country tí irú ẹ̀ ti lè ṣẹlẹ̀ for years tó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Nǹkan mélòó ni wọ́n ń kó ní Niger Republic tí wọ́n torí ẹ̀ sọ́dọ̀gùn just because of uranium? Uranium lásán ni wọ́n ní tí France wá ń kó. France wá ń kó uranium kó máa fi ṣe missiles, kó máa fi ṣe àdó olóró, kó máa fi tọ́nà. Iná kì í ṣẹ́jú ní France. Niger Republic tó ní uranium, inú òkùnkùn ni wọ́n ń sùn. Nàìjíríà ló fún wọn níná. Kò sí part kankan tí France ní lórí wọn.
Now, ẹ wá dúró resources tiwa ní Nàìjíríà tí British ń kó lọ, tó fojoojúmọ́ kó, táwọn other countries náà ń kó, ìyà ẹ̀dẹ̀ ń jẹ́ àwa. Ẹ máa wò wọ́n, gbogbo African country ní gbogbo ẹ ti máa kárí. Ojú ti là. Ṣèbí bàbá wa Chief Sunday Igboho ni wọ́n dìde tẹ́lẹ̀ títí gbogbo wa kẹ́yìn sí. Ọlọ́run máa bá wa ṣe, kọ́lọ́run máa tú wa ní òkùnkùn tá a wà yìí. One day, one day, Ọlọ́run máa túbọ̀ bá wa kún bàbá wa Chief Sunday Igboho lọ́wọ́. Ọlọ́run á kún wọn lọ́wọ́, wọ́n á lè kó àwa ọmọ Yorùbá kúrò lóko ẹrú. Tówókọ ẹrú la wà. Kódà kó jẹ́ millionaire ní Nàìjíríà, ẹ̀mí ẹ̀ ò save. Anytime wọ́n lè palẹ̀ mọ́ ẹ. Kò sí kàwátàwà Nàìjíríà báyìí báyìí, tá bá sùn, tá bá jí la máa sùn, tá bá ṣe jí lọ́kàn wa máa ń balẹ̀. Àníṣe ní Nàìjíríà bí mo ṣe tó bá dàbí rọ, ẹ̀yin tí a jọ wà Nàìjíríà, kẹ́ máa já rọ̀ mi. Tí n bá fẹ́ sùn lálẹ́ báyìí, kìrònú á bá mi, màá ní màá máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run ayérayé, ọba àwọn ọba, ọmọ ẹ tí ẹ fẹ́ sùn báyìí o, ká mọ̀lẹ̀ tó máa mọ́ o, ká mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ o. Olúwa bá wa gbogbo ibi tó bá fẹ́ ṣẹlẹ̀ mọ́jú, ẹ̀jọ̀ má jà ìpín nínú ẹ̀, jọ̀ má jẹ́ kó kọlu lé wa, jọ̀ má jẹ́ kó pa wá mọ́lé. Tọ̀ tó bá tún wá rí bẹ́ẹ̀ nídàkejì, Ọlọ́run tẹ́wọ́ gbà wá. Ọlọ́run Elédùmarè, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo máa ṣe àdúrà tí màá máa tọrọ, tí màá máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, tí màá máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ tí n bá fẹ́ sùn lálẹ́. Torí pé ẹni tó bá sùn ní Nàìjíríà, 50-50, 50-50 ní chances of waking up. Ah ah, ojoojúmọ́ ló lọ ń ká àwọn èèyàn mọ́lé tó ń pa wọ́n lé náà. Ta ló mẹ́ni tó fẹ́ kàn? Tó bá ń bọ̀, wọ́n sọ fẹ́yàn pọ́n ń bọ̀. Sómi lè sọ pé dandandandan gbọ́dọ̀ jí lọ́la. Lóòótọ́, a máa ń bẹ Ọlọ́run, a dẹ̀ máa ń ṣàdúrà kọ́lọ́run jẹ́ kẹ́mi wá gùn, ká má kú ní wèrèwé ní rèwerèwe. Ẹ̀yìn inú ẹ̀ wò, ṣé ìlú nìyẹn? Kìlú téèyàn àti fẹ́ sùn tó yẹ pé róòmù máa bá kìlú tó jẹ́ pé téèyàn bá jí láàárọ̀ lọ́kùn ẹ̀ ṣe ẹ̀ balẹ̀. Bá a ṣe ń sùn everyday nìyẹn. Alẹ́ àná sí ìgbà tí mo fẹ́ sùn, mo bẹ̀rẹ̀ sí ní tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà: Ọlọ́run, bí mo ṣe fẹ́ sùn yìí o, jẹ́ kí èmi, ọmọ mi, ìyàwó mi, jẹ́ ká jí láyọ̀ àtàlàáfíà o, kíníkan kíníkan o. That is it. Ṣé wo ìgbésí ayé ṣé ah, ó mà ṣe o. Ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ìlú yìí ò ní pín, lágbára Ọlọ́run, kẹyìn ni kò ní pín lójú yín. Tí ó bá pín lójú yín, á pín lẹ́yìn yín. Ọlọ́run á dẹ̀ bá wa ti bàbá wa ṣe. Èmi mọ̀ pé tó bá yá, tó bá yá, fúnra ara ẹ̀yin olórí burúkú tẹ̀ ń pera yín ní àgbààgbà wa lẹ̀ Yorùbá, fúnra ara yín lẹ́wọ̀n máa bẹ Ìgbòho kẹ́ lọ kọ́ sílẹ̀ ní nǹkan tó ń bọ̀, ní nǹkan tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Fúnra ara yín lẹ́ máa lọ máa bẹ Chief Sunday Igboho, ẹ̀yin lẹ́ máa lọ máa dọ̀bálẹ̀ fún pé kó jọ kó wá dá sọ̀rọ̀ yín. Ó tọ́ nìyà ẹni tó dìde tó ní pé ẹ̀ ń pé bẹ́ẹ̀ ṣe ń pa àwọn èèyàn wá ti tó, bẹ́ẹ̀ ṣe ṣe gbá ti tó, bẹ́ẹ̀ ṣe ṣàwo ti tó. Ẹ mú ẹ fi kú lé káàkiri. Ẹ wò nísì, ẹ wo Senator Yayi, Honourable Yayi tó pàṣẹ, tó attack, tó pa ìkọ́nà àwọn sí, tó pa senior aide ẹ̀. Ẹ̀yìn máa ó yá, àwa táwa ní escort ńkọ́? Torí ẹ̀ la fi ń sọ fún yín pé ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ní gbé lọ. Kẹ bá wa pé kó lọ viral. God bless you all.